Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún
Ìjọba wọ́n tẹ́ ẹ lóko wò ni. Ibikíbi tó wá tún gbé diplôme náà gbà tó bá tún fún ẹ lówó kan sílẹ̀. Owó yìí ṣe owó pé ńgbà tí mo fi owó níṣìn lẹ́ẹ̀kan náà àárọ̀ làwọn fẹ́ lọ ra aṣọ. Orí iṣẹ́ ń gbé gbà tí mo owó níṣìn àárọ̀ làwọn fẹ́ lọ ra bàtà kan. Owó kan tó yẹ pé ó lọ tọ́jú ẹ̀ sínú ibìkan, èèyàn sì gbé fún yàn kéèyàn bá yàn tọ́jú ẹ̀. Pàṣẹ egungun tí a bá fi kọ́ ajá lọ́hùn kì í ṣe kí ni kì í jẹ́, ó lọ tọ́jú ẹ̀ fún rẹ̀. Àmọ́jọ́ kíjọ́ tí bùkátà kan bá bẹ́ẹ̀ ń pé o ṣiṣẹ́ o jèrè o fẹ́ ra kẹ̀kẹ́, ó lè jápò kan ló di mú inú ẹ̀ kó fi mú sínú ẹ̀. Ó rí i pé o ò ní ta láéláé. Ilẹ̀ bákan náà ìjẹun tá ń sọ fún ẹ gbàbẹ̀ nìyẹn.
Owó yẹn ìtàn ìtàn o.
Má jẹ́ púpọ̀ lójú ẹ̀ o.
Nítorí gbéyàwó kì í tán o.
Títí ó fi gbéyàwó ó sì kó fẹ́ san sàdáàkí fóbìnrin, mú àpò kan nínú ẹ̀ kó wọ owó sàdáàkí náà. Ó rí i pé obìnrin náà pẹ́ lọ́dẹ̀dẹ̀. Ó rí àwọn tradition kan ni tó ṣe pé kò bà Islam
Agbára kó fi rántí.
un dẹ̀ gbọ́ rí.
jẹ́. Ìjọba àwọn míì wà èyí ò bà Islam jẹ́. Tọ́jú ẹ̀ kó bọ́ mú inú ẹ̀ kó fi máa ṣe nǹkan ọgbọ́n fún nǹkan, ó rí pé wọ́n pọ̀ sí i.
Àmín.
Ọ̀dọ́ àwọn kan lọ sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun fún dèta iná. Ọlọ́run san yín lẹ́san.
Náà ni mo ti ọmọ tí rẹ̀.
Èmi máa, èmi máa.
Bẹ́ẹ̀ni.
Tó wà conscient, wàláhì owó ò ní wọ̀n.
Allahu Akbar.
Owó ò ní wọ̀n. Kì í ṣe owó kan tó kàn délé lẹ́ẹ̀kan tó bẹ̀rẹ̀ sí máa jẹun.
Tó dandan mọ́
Wọ́n ti sọ fún báwo lè fọ̀rọ̀ wọn tí bẹ̀rẹ̀ báwo lọ.
wọ́n ti sọ fún un. Ìdánú rẹ̀ o.
Ọlọ́run.
Ó di yé.
Ẹ o, ah, mhm, ẹ̀hẹn.
Ǹjẹ́ a níbi ìgbà
Àsìkò náà.
Àyíkọ́ ni.
Ẹ a ní kọ̀ mẹ́ àní kó má dàbí pé ọ̀gá bínú.
Okay. Okay, ó di yé mi.
Àwọn obìnrin á ka ìlà bá ka ìlà kò sí ẹ̀.
A lè ká ìlà.
Ibi kọ́ mo sọ sẹ́yìn pé tá bá délé.
Ẹ.
Ká lọ ka ìlà.